Ó ga, ó ga, ó ga. Ee, àlá tí ò lè ṣẹ, ó kúkú lè ṣẹ níbẹ̀ yẹn o, but ní ordinary place tí àwọn èèyàn wà níbẹ̀ tán ṣá prápra torí wọ́n dẹ̀ pé ẹnìkan sọ pé òun wá láti ilẹ̀ Ìgbìrà, ó máa wá sí ilẹ̀ Yorùbá, wá máa pàṣẹ, wá máa fọwọ́ lálẹ̀, máa fọwọ́ lálẹ̀, máa fọwọ́ lálẹ̀ fún àwọn family kan pé òun gangan lòún fẹ́ jagaban bẹ́ẹ̀. Kò sí bóun ṣe lè lówó tó, òun lè jagaban. Bàbá Tinubu gan tó jẹ́ pé òun ni president Nàìjíríà. Ah! Ó níbi tí bàbá yẹn gan lè jagaban dé. Ó máa, torí àwọn ọmọ Nàìjíríà gan wọn ò gba gbẹ̀rẹ̀. Ẹ rí bá àwọn ọmọ Nàìjíríà ṣe túyáyá tán túyáyá. Tán ní àwọn ò ní gbà sẹ́. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ sẹ́. Àwọn ọmọ Nàìjíríà try now. Wọ́n bá bàbá Tinubu fà, bàbá Tinubu náà mọ̀ pé yes, pé òun ní àwọn ọmọ tó ṣá prápra, àwọn èèyàn tó sẹ́lẹ̀ńkẹ́jọ ní àwùjọ. Bẹ́ẹ̀ ni, ó máa dá wọn lóhùn ní nǹkan tó ń fẹ́. Agbára Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ń lo bàbá Tinubu, ó ń lò Nàìjíríà, ó ń lò fún wa. Tó jẹ́ pé àwọn Fúlàní yẹn, wọn ò lè ever. Bàbá yẹn dẹ̀ ń punish wọn gidi gan. Indirectly. Ó ní ní Jagaban, ó punish wọn gidi gan. Bẹ́ẹ̀ ni, bàbá ń try. Ó ń try, bàbá Tinubu ń try. Ọlọ́run á túbọ̀ pọ́n lé, á túbọ̀ ràn án lọ́wọ́. Á túbọ̀ mú kí Nàìjíríà dẹ̀rọ̀ fún wa. Lórúkọ bàbá tí ọmọ àti ti ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á mí sí, Ọlọ́run á mí sí bàbá yẹn lórúkọ Jésù. Agbára Kristi. Àdúrà tá à ń gbà fún kí gbogbo wa ká kún fún àdúrà ní Nàìjíríà kí Ọlọ́run kó gbà fún. Òun lẹ́nìkan wá dé. Ó lóun Jagaban nínú ààfin Kábíyèsí Ọ̀jájá. Hey, yàyàyà. Ó ní wọn bẹ́ẹ̀ nìkan rí. Kọ́tà gbọ́ allegedly. Òun bọ̀, òun bọ̀ bíbà kí kábíyèsí gbáradì pé òun bọ̀ kán welcome òun pẹ̀lú ọmọ òun láàfin yẹn. Ẹnikẹ́ni tó bá sọ pé kò sáyè fún òun láàfin yẹn, òun àti wọn, ó ní wọn tí ẹ̀ bí wọn dá. Àwọn tí ṣíwájú tán bá ti kápá àwọn tí ṣíwájú, wọn lè kápá òun. Àwọn wo ni tí ṣíwájú? Ó ní olórí, kí ló ń jẹ́? Ashley oníjọ̀gbọ̀n yẹn àti Oletíìkì. Bẹ́ẹ̀ ni, ìyẹn Tóbilọ́ba. Wọ́n ní Tóbilọ́ba bí ìbejì tiẹ̀. Ó mú jẹ, ó yìí wà láàfin kábíyèsí, ó dẹ̀ ń tọ̀. Kábíyèsí dẹ̀ fún wọn lówó oúnjẹ, ó dẹ̀ wọ́n build ara wọn up ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ashley, pẹ̀lú bá Ashley ṣe fàáké kọrí pé láyé kò sí nǹkan tó máa mú òun kúrò láàfin. Wọn ò bí ń tọ̀ òun rè. Òun tún ni wọ́n ní ìyá àgbèrà. Ìyẹn sọ pé, ẹ̀hẹn, ẹṣin, wọ́n ní ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò sáré. Wọ́n ní ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò sáré. Òun náà wá ní yes. Ó wá lè ṣan. Ó wá gbé, ó gbé àjàgà, ó gbé sọ́rùn pé kò sí ẹni tó lè bá wọn bọ̀ ní ààfin yẹn. Kí kábíyèsí gbáradì o. Òun bọ̀, òun bọ̀ bìbà láti wá dominate ààfin àti láti wá possess nǹkan tóun, nǹkan tóun ní ààfin. Òun máa possess possession òun àtàwọn ọmọ òun. Ah! Kò dẹ̀ sí nǹkan tẹ́nì kankan lè ṣe fún un. Ó máa gbé ọmọ yẹn wọnú ààfin yẹn, kò sí baba ńlá ẹnìkan tó máa sọ pé òun ò ní gba ọmọ yẹn lọ́wọ́. Kó má gbà kíni, kò ṣe ní gbà. Ó máa gbà. Ìgbà táwọn pé kóun tó, kó tó lè lé òun kúrò láàfin, kó kọ́kọ́ lé Ashley, kó lé Oletik, kó wá ṣẹ̀ṣẹ̀ wá lé òun. Kì í máa ṣe kékeré, ẹ̀yin èèyàn mi. Ìgbà tá a gbọ́ nínú internet space, níṣe lórí mi kọrin. Why, why, why? Wọ́n ní kò wá tán síbẹ̀. Wọ́n ló send àlejò kan wá. Ó gbé invitation card fún wọn pé kán gbé lọ fún kábíyèsí. Wọ́n ló gbé kinní yẹn fún kábíyèsí pé láti Canada. Wọ́n ní kán gbé fún kábíyèsí. Kábíyèsí wọ́n ní, ah, well, kábíyèsí mọ̀ pé, o kò lè, kábíyèsí ò lè jíjẹ bí ó ní kí ló wà nínú ẹ̀. Ó ní wọ́n ní kán gbé fún láti Canada pé ìyàwó Mariam. Wọ́n wá tú kinní yẹn. Ó wá jẹ́ invitation náà load síbẹ̀, invitation card. Pé kí kábíyèsí bẹ̀rẹ̀ sí ní máa bá wọn distribute ẹ̀ kan fún àwọn ìjòyè, kan máa fún gbogbo everybody pé òun ń bọ̀ o. Wọ́n ní ó sọ wípé August ló máa ṣe, òun máa wá. August next month ló máa wá. Kán wá kí òun káàbọ̀, kán wá kí àwọn ọmọ òun.
Wọ́n dẹ̀ máa gba àwọn ọmọ òun sí ààfin yẹn by force by fire. Wọ́n fẹ́ wọ́n kọ̀, kò sí nǹkan kan tó lè tẹ̀yìn ẹ̀ yọ. Ǹjẹ́ kò wá rí bẹ́ẹ̀? Ǹjẹ́ kò wá rí bẹ́ẹ̀? Àfi tí Ọlọ́run ọba Olódùmarè bá gbà fún. Àfi tó wáyé pé kábíyèsí ni ẹ̀jẹ̀ kábíyèsí làwọn ọmọ yẹn, òun nìkan ló lè ṣe é ṣe. Pé ṣùgbọ́n kì í ṣe ẹ̀jẹ̀ kábíyèsí. Ah, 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 ah. Mo jẹ́rìí bàbá tí mo ní, ó lágbára ju ayé lọ. Ó lágbára ju gbogbo wọn lọ. Ta ni jẹun tájá ń jùrù? Ẹ mọ̀ pé ìgbàkúgbà tí kábíyèsí gba gbogbo nǹkan yẹn, àti pé wọ́n á tún wo náà kì í ṣẹjọ́ kábíyèsí. Ìṣẹ́jọ́ ká, why tó fi jẹ́, why ta ní kì í ṣẹjọ́ kábíyèsí? Ní pé tá bá wò lọ́tùn, tá tún wò lọ sósì, ẹjọ́ kábíyèsí ní lápá kan, kì í tún ṣẹjọ́ kábíyèsí lápá kejì. Torí kábíyèsí, gbogbo agbára kágbára tí wọ́n fi ń manipulate kábíyèsí, kí Ọlọ́run kó dáná sun wọ́n, kó lè, kó fi iná gbá jáde, kó fi iná gbá dànù kúrò lára kábíyèsí. Kọ́lọ́run kó jọ̀ọ́nú àánú ẹ̀. Kábíyèsí ò ní ṣìṣe torí onínúure ni. Kábíyèsí, ààbò Ọlọ́run, àánú Ọlọ́run, agbára tó fún Solomoni ní ọjọ́ kìíní. Solomon tinú Bíbélì, agbára náà ń bẹ síbẹ̀. Àà, Solomon ní ó ṣẹ́ ogun, ó ṣẹ́, ó ṣẹ́, ó ṣẹ́, ó sọ fún Ọlọ́run. Ó ní kí Ọlọ́run béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Solomon ọmọ mi, pẹ̀lú mo nífẹ̀ẹ́ gidi gan. Ó dẹ̀ dá lọ́lá. Solomon, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ? Tó máa fi lè kó ògo, kó lè fi ṣe ìjọba ẹ̀ yìí, tó máa fi kó ògo já?" Ó ní, "Bàbá, ọgbọ́n ni kẹ́ fún mi. Ọgbọ́n. Tí wọ́n bá ti fún mi ní ọgbọ́n, ìmọ̀ àti òye," ó ní, "gbogbo ìtókù kékeré ni." Torí gbogbo àwọn èèyàn tó ń kó, tí tẹ fi òun ṣe olórí wọn yìí, irú ọgbọ́n wo ló, báwo ló ń ṣe fẹ́, wọ́n gbọ́n ju òun lọ, wọ́n ní ìmọ̀ ju òun lọ, wọ́n ṣe, bẹ́ẹ̀ tí wọ́n á ní kémi kékeré yìí kí wọ́n lọ jọ, kí n jọba lórí gbogbo wọn. Ẹ fún mi ní ọgbọ́n tí màá fi bá wọn lò. Ọlọ́run ọba ìyè aláàánú, ọba authentic, kábíyèsí Olódùmarè. Ó ní Solomon, ó ní pẹ̀lú bó ṣe béèrè, pẹ̀lú nǹkan tó béèrè, òun fi pé bóyá o fẹ́ ní kóun fún ẹ ní, kóun, o fẹ́ béèrè orí ọ̀tá ẹ̀ àbí o fẹ́ béèrè orí àwọn kìnìún. Ó ní bàbá, ó ní ẹ fún mi ní ọgbọ́n, ọgbọ́n mo fẹ́, ọgbọ́n, ìmọ̀ àti òye. Ọlọ́run wá sọ fún pé since tó jẹ́ pé ọgbọ́n ló béèrè, màá dẹ̀ fún ẹ ní gbogbo everything ló máa fi ta ẹ́ lọ́rẹ, tó máa rọ̀ ẹ́ lọ́rùn. Bẹ́ẹ̀ náà ni irú ọgbọ́n bẹ́ẹ̀ kí Ọlọ́run kó fún kábíyèsí. Kí kábíyèsí lè fi kó ògo já. Gbogbo ẹni tó, àwọn tó manipulate kábíyèsí, kí Ọlọ́run kó fún ní ọgbọ́n ìmọ̀ látòdì ọ̀run, kó lè fi lò, kó fún ní ọgbọ́n tó tayọ, tó tayọ, agbára tó tayọ, tó ju agbára lọ, kọ́lọ́run kó gbé wọ kábíyèsí Ọọ̀ni. Irú, ó mà ṣe o, ó mà ṣe o. Irú agbára wo ló wà lọ́wọ́ Mariam tó fi ń lérí tó ń léka, tó lóun ò ní sá tó fẹ́, gbogbo wọn pátápátá, Ọlọ́run wá dìde ìrànlọ́wọ́ fún kábíyèsí kẹ́ ṣe ìyanu. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní Mariam sọ pé wọn ò bẹ́ nìkan rí, òun bọ̀ o. Òun kò dẹ̀ sẹ́ni tó lè lé òun láàfin yẹn. Ó ń lérí fún bàbá, bàbá rọ́pò. Àgbà yín á dalẹ́ bàbá mi. Ó ní kò sí ẹnikẹ́ni nílé onílé, nílé tí Ọlọ́run dá fún wọn. Àbí Mariam ló fún wọn ní ọlá tó wà nídìí ìdílé Ògúnwùsì. Tó wá ń pàṣẹ fún wọn, tó fọwọ́ lálẹ̀ fún bàbá àgbàlagbà, tó fọwọ́ lálẹ̀ fún olórí aláṣẹ Yorùbá, monarch. Kábíyèsí tó yẹ pé gbogbo èèyàn wárí fún, tó ń bọ̀wọ̀ fún. Òun ló wá di pé káwọn ìyàwó tó wá kójọ, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣe lẹ́yà, wọ́n ń ṣe yẹ́lẹyẹ̀lẹ. Ká máa rí kọ́lọ́run kó fún kábíyèsí ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti fi manipulate àwọn people. Kí gbogbo ogun kógun tó ń gbé wọ kábíyèsí, gbogbo agbára kágbára, kí gbogbo ẹ̀ kó gbiná dànù, kó já sófo, kó já sásán. Àti gbogbo àwọn alábọ̀dé tó pera wọn ní àwọn ìjòyè, àwọn alàgbà tó wà láàfin, tó ń fẹ́ rere fún kábíyèsí, kí gbogbo wọn, kí Ọlọ́run ọba ìyanu, kí gbogbo kan wọnú ìdè lọ, káṣírí wọn tú. Lágbára Jésù Kristi Olúwa. Olúwa, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ti fún kábíyèsí ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Ọgbọ́n náà yóò sì lò, yóò sì lò gẹ́gẹ́ bí fún ògo Ọlọ́run, yóò sì lò gẹ́gẹ́ bí ẹ̀yin Ọlọ́run ti ṣe fún un.
Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, ẹ bá mi like. Àwọn èèyàn mi tó ṣẹlẹ̀ ń kẹjọ, ààbò Ọlọ́run á dájú lórí yín o. Àánú Ọlọ́run á pé ẹ. Gbogbo apáta ojú àti Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀. Wọ́n ní èrè, kìkì ojú wa la fi máa rí èrè àwọn èèyàn búburú. Ó ní ẹgbẹ̀rún yóò ṣubú ní apá ọ̀tún wa, ẹgbàárún yóò ṣubú ní apá òsì wa. Ó ní ṣùgbọ́n kínkínní kan kì yóò sún mọ́ ilé wa, yóò sún mọ́ ayé wa. Ó ní kìkì ojú wa la fi máa rí èrè àwọn èèyàn búburú. Bẹ́ẹ̀ ni, agbára ẹ̀jẹ̀ Jésù, á làjá, ojú wa yóò sì rí èrè, á sì rí ikú kọjá bọ́ sínú ìyè lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹni bá ní àní, ẹni tó bá ní àní wá, àní bọ̀, òun ni àní dé bá. Tógo bá ń jẹ́ ti Jésù Kristi. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe, ẹ bá wa fi tó kù sí comment section. Ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ ń kẹjọ, ààbò Ọlọ́run á dájú lórí yín. Ah, ẹ̀yin èèyàn mi tó mòye, tẹ́ mọ̀rọ̀ lórúkọ Jésù. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye. Lórúkọ Baba àti Ọmọ àti ti Ẹ̀mí Jésù Kristi, Olúwa wa. Àmín.